Wọ́n pe bọ̀bọ́ yẹn ní Ẹran Lọ́mọ. Bọ̀bọ́ yẹn, mò ń gbọ́, mo rí wọn, ẹnìkan send ètò ẹ̀ kan sí mi, ó ní àwọn ò jà mọ́ o, kò sí mọ́ ṣe fẹ́ bú àwọn, àwọn ò ní dẹ́nì kankan lóhùn, kíní kan kíní kan. Àbí ṣé bọ̀bọ́ yẹn ṣó rẹ bọ̀bọ́ yẹn ni? Ó ti gbàgbé gbogbo nǹkan tó ti fi ẹnu sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àbí ó ti gbàgbé gbogbo bó ṣe fi ẹnu bà bàbá wa olóyè Sunday Igboho, bó ṣe fẹnu bà bàbá yẹn jẹ́, ẹni tí ò ṣẹ́ tí ò rò ìyẹn ilé tó ń pèrè ní ọ̀kan lọ́mọ, àwọn idiot bloggers, àwọn tó jẹ́ wípé alátẹnujẹ ni wọ́n, àwọn tó jẹ́ wípé àwọn máa ń ta ọjọ́ ìní tiwọn, wọ́n máa jẹ ọjọ́ ọ̀la àtọjọ́ ìní, wọ́n máa jẹ́ pọ̀ ni. Àwọn ò rántí ọjọ́ ọ̀la tiwọn. Mo ń gbọ́ tó wọ́n ń sọ, ó ní ẹ àwọn ò tó bá tiẹ̀ bú àwọn, àwọn ò ní dẹ́nì kankan ló mọ̀. Nísìnyí ìwọ wá ń sọ wípé ó ti rẹ ìjà. Kò gbọ́dọ̀ rẹ ìjà. Kí ni mo sọ? Má jẹ́ kó rẹ ìjà rárá. Ìwọ ọ̀kan lọ́mọ àti gbogbo ẹ̀yin kákọ̀sí yín tó jẹ́ wípé ẹ̀yin máa ń ta ìran yín ni, ẹ̀dẹ̀ mọ́tọ́ o, ṣùgbọ́n àti dúró sídìí òtítọ́ yẹn ó difficult fún yín nítorí nǹkan tí ẹ fẹ́ jẹ. Tí ìbá ń ṣe nítorí pé nǹkan tí ẹ fẹ́ jẹ àti nǹkan tí ẹ fẹ́ jẹ ni, ẹ bá dúró sídìí òtítọ́. Ìyẹn ìwọ ọ̀kan lọ́mọ, àwọn tó ń ṣe Yorùbá Nation, wọn ò wá bá ẹ o, wọn ò súnmọ́ ẹ o. Fúnra ẹ lára ẹ báyìí ló gbé ẹnu wá sí Yorùbá Nation, nítorí pé ìwọ tó bá ti ń fi ẹnu aburú kan olóyè Sunday Igboho, owó baba dami, tó ń fi ẹnu aburú kan bàbá wa Professor Banji Akíntóyè, ó ti fi ẹnu aburú kan gbogbo àwọn ọmọ Yorùbá tó gbé òótọ́ dání. Ṣòfìpò lè máa yẹ̀yẹ́ ẹni tí àwa ọmọ ọkọ tá a like, tá a gbà fún, lẹ́ni tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù? Ó wá fìpò lè máa fẹnu bàjẹ́ kí àwọn èèyàn kan wá dákẹ́ fún ẹni, wọn ò ní dákẹ́ fún ẹ. Nísìnyí nígbà tó ti wá, tí gbogbo yín ti wá kóra yín jọ nísìnyí, ẹ wá ń sọ nísìnyí pé ó ti rẹ̀ jà, ẹ ò fẹ́ jà mọ́, ẹ kò sí mọ́ ṣe fẹ́ bú ẹ tán yín fẹ́ bú yín tó. Ẹ wò ó, ẹ gbọ́dọ̀ jà ní o. Ìyẹn wọ ọ̀kan lọ́mọ. A dẹ̀ ń gbọ́ wọ́n sọ wípé ẹ gbogbo bẹ́ẹ̀ ṣe lọ pé kinní kan kinní kan, pé wọn kò sí nǹkan kan náà, pé bẹ́ẹ̀ ṣe lọ náà lẹ ṣe bọ̀, wípé bẹ́ẹ̀ ṣe lọ náà lẹ ṣe bọ̀. Má ní a ṣé ibi tẹ́ ẹ lọ tó jẹ́ ẹ rí ibi tán gbà fún yín yẹn ni, gbogbo owó lẹ ti gbà yẹn, ẹ ráwọn oúnjẹ tẹ́ ẹ jẹ yẹn ni, gbogbo wa náà la róúnjẹ yẹn lórí arí lórí Facebook. Ẹ ti jẹ gbogbo ẹ, owó wo lẹ tún wá? Ipò ẹlẹ́fẹ́ tẹ́ wọ́n ló fẹ́ di ẹ tún fẹ́ di councillor ni, ẹ fẹ́ kán gbé contract fún yín, wọ́n ní wọn recognize yín, àbí fún gbogbo àwọn tó ṣiṣẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní wọ́n tiẹ̀, wọ́n ní pépà kankan ò tiẹ̀ gbé yín, wọ́n ní kò sẹ́ni tó mọ ọ̀pọ̀lọ yín lọ́yọ̀ọ́. Wọ́n ní oúnjẹ náà kàn, wọ́n ní nǹkan tán kàn ṣe fún yín ni wípé ní ìpẹ́ ẹ̀wọ̀ plane rí. Àwọn kan wà nù yín, jọ fún mi ní tissue mẹ́ẹ̀. Àwọn kan wà nù yín tó yẹ pé wọn ò dé plane rí, wọn ò wọ plane rí. Ṣe ti understand? Wọ́n dẹ̀ wọ́n kàn ra, wọ́n dẹ̀ jà, wọ́n kàn ra ticket fún yín, go and come. Àwọn míì tó dẹ̀ gbélé flat rí nínú yín, inú àwọn tó wà Nàìjíríà yẹn, eléyìí tí ò gbélé flat rí nínú yín, wọ́n dẹ̀ gbálé flat fún yín. Eléyìí tó yẹ pé ó ti jẹ chicken mọ́ tipẹ́, wọ́n dín chicken, ẹ dẹ̀ jẹ chicken, ẹ jó. Kí lẹ tún wá expect? Ẹ ok, ẹ expect contract, àbí? Ẹ bíbọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu bọ́n ṣe di president Nàìjíríà ń sìn kan wá ní ìwọ ọ̀kan lọ́mọ o, mo fẹ́ kó di councillor ẹ kí tẹ̀lé pé orúkọ lu idiot iná ẹ aláyérùn bíi kọ́tà ọmọ Abẹ́òkúta kán ní ìwọ ọ̀kan lọ́mọ o, ọmọ Abẹ́òkúta o, ìwọ ọ̀kan lọ́mọ, ọmọ Abẹ́òkúta o, mo fẹ́ kó lọ di councillor Abẹ́òkúta o. Olè olè ló máa pa ẹ́, àbí? Kò lè ṣeé ṣe. Orí rẹ̀ ọ̀rọ̀ mọ́. Ṣé o mọ̀ pé orí ẹ̀ ọ̀rọ̀ mọ́?
Chicken nìkan lórí ẹ̀rọ.
Chicken tí orí yín rọ̀ mọ́, àti pé kí wọ́n ra ticket kan, kẹ́ wọ plane, kẹ́ dẹ̀ lọ, kẹ́ bọ̀, kán dẹ̀ rán àǹkárá sí yín lọ́rùn, kẹ́ dẹ̀ lọ. Ẹ má expect nǹkan kan o. Kò sẹ́ni tó recognize yín o, kò sẹ́ni tó mọ̀ yín o, nítorí wípé àìmọye tí ìbá ń ṣe olójú kòkòrò ní Tí ìbá ń ṣe ọmọ àjẹrú ẹ̀ ní gbogbo yín pátápátá tẹ kóra yín lọ pátápátá látòrí mọ̀mọ́ yín, ó tẹ̀ ní kan tán pè ní wọ́n pè ní wọ́n ní ó máa lóun kìíní kan Elizabeth. Àwọn ìyá rádaràda yóò fòye àdánù, àwọn ìyá tó jẹ́ wípé wọ́n lè ta òbòdì wọn nítorí owó. Wọ́n ti lọ jọjọ́ ọjọ́ iwájú àwọn ọmọ wọn.
Ọdún 8 náà ti jẹ.
Wọ́n ti lọ jọdún 8. Ayé mi wọ́n bí ìyá tó ń pè Adé Buhari ló ń pè rẹ̀ tẹ́lẹ̀ o. Òun náà ló campaign fún Adé, ló campaign fún Buhari ńgbà yẹn campaign. Ìyá yẹn náà ló campaign fún Buhari ńgbà yẹn, ló fi sọ rẹ̀ ládé Buhari. Ok, ẹjẹ́ àjọ bira wa, lásìkò Buhari, ta ló san?
Ó tún dáyé Tinubu.
Lásìkò Buhari tó bá san, ìwọ kọ́ síbẹ̀ ń tó bá rí ìgbésí ayé gidi lò lásìkò Buhari. Ṣebí ìyá tó pèrè ládé Buhari yẹn, ṣebó náà ló sọ rẹ̀ di Buhari? Níṣẹ́ ó ti sọ rẹ̀ di Adé Tinubu, ó ti sọ rẹ̀ di Adé Tinubu. Àwọn ìyá rádaràda gbọ́ tiẹ̀ wá dùn mí ju àwọn tó wà lókè òkun. Àwọn ti Nàìjíríà yẹn, a mọ̀ pé wọ́n ti bà ayé wọn jẹ́, wọ́n ti gba Saturday lé wọn, wá gbé Sunday lé wọn lọ́wọ́. Ìmí inú wọn ò wọ plane rí, ìmí inú wọn láti gbà tó ní ìmọ̀gbà tó ti jẹ chicken rí. Ṣe ti understand mi ìbú àwọn yẹn? Ṣe mọ̀ tí ìyá bá ti jẹ̀yàn jù gan, ẹ kò ní mọ nǹkan gidi àti nǹkan tí ń ṣe nǹkan gidi mọ́. Ṣe ti understand? Ayé wọn ti bà ayé àwọn yẹn jẹ́, àwọn yẹn ò lè ríran mọ́. Ṣe ti wọn ṣe wá láwọn tó wá dùn mí fún jù láàrin gbogbo àwọn tó pera wọn ní ìdọ̀tí ano blogger lórí Facebook yìí, àwọn táyé wọn rùn bí kọ́tà yìí. Ṣe rí, ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín. Ẹ kò sí appointment kankan, kò sí nǹkan kan tán máa fún yín. Nǹkan tẹ́ máa jẹ, ti jẹ rice. Ọ̀kanlọ́mọ, ẹ bá mi gébì, ẹ bá lọ fọkànlọ́mọ, ẹ ti jẹ rice, ẹ sì ti wà ń kára. Kí ni mo sọ fún yín? Ẹ ti jẹ rice, ẹ sì ti wà, ẹ ti cast form. Ṣé wọ́n cast form ni?
Ó ti sùn sótẹ́ẹ̀lì.
Ẹ dẹ̀ ti sùn. Ẹ mọ iye tẹ́ fi lò, ẹ mọ iye ọjọ́ tẹ́ fi lò lóòtẹ́ẹ̀lì. Ẹ̀yin aláìlójútì, ẹ̀yin aláyé rírùn, aláyé dídọ̀tí bíi kọ́tà, ẹ̀yin tó yẹ pé ẹ máa ta ọjọ́ ọ̀la àwọn ọmọ yín. Nígbà tẹ́ wá ti wá dé, ẹ wá ti wá di ìdọ̀tí ano blogger, ẹ wá lẹ́ẹ̀gbẹ́ ìbúmọ́ o. Ẹ àwọn tẹ́ ti wá gbé ṣubú, tẹ́ ti ń gbà tán ti kóbò yín dáadáa, tẹ́ ti rí pé ah, gbogbo ayé ti kóbò yín wá ní ẹ̀yìn à, èmi ò jà mọ́ o, ó ti rẹ̀ mí o, ẹ bá fẹ́ bú wa pa o, à ní dá, kò ní dá fún yín tẹ́ ẹ bá dáhùn. Ẹni tó bá ní ẹ má dáhùn, àrà ló máa pa. Kí ni mo sọ fún yín? Gbogbo ẹ̀yin ìdọ̀tí ano blogger yẹn lórí Facebook, ojú ò tiẹ̀ tì í. Ẹ rò pé bàbá wa Bọ́lá mi, ẹ rò pé kò lójú ni? Bàbá yẹn ní taste. Irú ẹ̀yin ìdọ̀tí àánú náà ló máa pè ní blogger ẹ̀ níbi táwọn èèyàn gidi wà. Iṣẹ́ ní gbogbo yín tẹ́ kóra yín jọ yẹn, ẹ rí pé wọn ò recognize yín nítorí wípé ẹ lọ́pọlọ.
Ẹgbẹ́ Arise TV ló wà.
Ẹ́?
Arise TV ò lè fi wọ́n.
Kò sí pépà kankan tó gbé gbogbo ẹ ti lọ sí kinní kan, ẹ ti ṣe kinní kan o. Pépà wo ló gbé yín? Ẹ sọ fún mi, ta ló mọ̀pọ̀ lọ yín lọ́yọ̀ọ́? Rice tẹ lọ jẹ náà, jollof rice náà ni.
Orí Facebook nìkan lè.
Orí Facebook ní kẹ́dẹ̀ jẹ jollof rice yẹn náà. Àṣẹ yẹn náà wà nice ní kéèyàn jẹ jollof rice, kéèyàn ẹjọ́ náà. Ẹ̀yin gan ṣẹ̀dá, ẹ̀yin ọmọ, ẹ̀yin èèyàn gẹ̀ ń ṣèyàn gidi, èèyàn burúkú ní kí ni mo ń ṣe yín gan náà? Nígbà tí èèyàn lọ tí wọ́n sanwó ẹmọye tán.
Wọ́n kọ́kọ́ fi ọkọ̀ bàálù.
Ní sùúrù, ọmọye plane go and come.
Ọkọ̀ bàálù.
Ìyẹn alákọ̀ọ́kọ́, wọ́n tún rán àǹkárá sí wọn lọ́rùn.
Àti fìlà.
Wọ́n sì lò bí abí, wọ́n máa lò tó bí ọjọ́ mélòó náà?
Bí ọjọ́ 5.
Ọjọ́ 5 lẹ́sìn aṣáàrí lórí Facebook bẹ́ẹ̀ ṣe ń jó.
Wọ́n sì jò.
Ẹ̀tẹ̀ ẹ mẹ́nẹ sí.
Owó kọ́ lọ́.
Bẹ́ẹ̀ ṣe mẹ́nẹ sí, bẹ́ẹ̀ ṣe ń jẹ chicken, lẹ́ ń fa chicken ya, ẹ ń fa chicken ya.
Owó kọ́ lọ́ san.
Ẹ wá ń complain. Ẹ ká tiẹ̀ wá wò ná, ẹ sì gbìyànjú o, ẹ gbìyànjú ńgbà àbò náà. Ṣe rí ńgbà àbò, àbí tá a bá ní àwò ńgbà àbò, wọ́n sì gbìyànjú o, àbọ̀n gbìyànjú ni. Wọ́n campaign o, especially ìyá Adé Buhari, ṣe ní ó mọ gbọ̀ndí, ní ó máa gbọ̀n mú, ní ó máa, wọ́n sì gbìyànjú náà. Tàbá sì tí àwọn olóṣèlú náà tí ìbáṣepọ̀ dájú náà, ṣé síkìn wá tọ́ sí wọn? Ṣé síkìn, ìyá mi jẹ́ aṣọ, ṣé síkìn ló tọ́ sí wọn? Bọ́n ṣe pariwo tóun, ṣé síkìn àtàǹkárá tí òun ló tọ́ sí wọn? Àwọn olóṣèlú yìí ò dáṣẹ́ rí. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tànà, wọ́n mọ̀ ń lòyàn tó bá ti lòyìn báyìí, wọ́n kàn jù í sílẹ̀ níṣẹ́ ibi tó ti mú yẹn náà jù í sí àwọn tó ti lò lánàá. Ẹ lọ béèrè lọ́wọ́ tí yóò ń ṣalákankan. Àwọn olóṣèlú tó bá ti lòyìn tán, tó bá ti rí ijọ́ tẹ bá ti já báyìí, wọ́n máa jù í síbi tẹ, wọ́n á jù í sí ibi tó ti mú yín nínú ilé ilẹ̀ wọ́n. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Bọ́lá Ahmed Tinubu lẹ wá yẹpẹrẹ báyẹn. Gbogbo ẹ̀yin ọ̀lẹ́tẹ̀ láàfà, ẹ̀yin ọ̀lẹ́tẹ̀ láàfà ọ̀lẹ́ wá fẹ́ pera yín ní ẹ fẹ́ máa gbẹnu wa, ẹ fẹ́ máa gbẹnu bàbá wa, ẹ fẹ́ máa gbẹnu bàbá wa Bọ́lá Ahmed, ẹ fẹ́ máa gbẹnu bàbá òun sọ̀rọ̀. Ẹ yẹpẹrẹ bàbá òun, ẹ yẹpẹrẹ bàbá òun, kì í ṣerú yín.
Mo tiẹ̀ wá inú mi kàn tiẹ̀ wá dùn pé wọ́n tiẹ̀ wá rí ti yín rò. Wọ́n kàn dá yín nù ni. Wọ́n ti ní pé ẹ rè jẹ rice yín, ẹ ti jẹ rice yín tán, ẹ sì ti wà nkárá, ẹ sì ti jẹ sẹ̀mó, kí lẹ tún wá ń wá? Ẹ wò, ẹ jẹ́ á sinmi lórí Facebook o. Kí ni mo sọ? Ẹ jẹ́ á sinmi o. Ẹ̀yin nìkan kọ́ lẹ́ kọ́kọ́ campaign fáwọn olóṣèlú. Kan tó bí bàbá yín náà ni wọ́n ti ń campaign fáwọn olóṣèlú. Kan tó bí ìyáláyà yín wọ́n ti ń campaign fáwọn olóṣèlú o. Àwọn kankan ló campaign fáwọn olóṣèlú lọ́dún tó kọjá sẹ́sẹ̀. Láti gbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà ti ń campaign fáwọn olóṣèlú. Ẹ sì wá ń ṣe rádaràda, ẹ sì wá ń ṣe rándanrandan lórí Facebook, ẹ sì wá ń ṣe, ẹ sì wá ń ṣe, ẹ sì wá ń ṣe, ẹ sì wá ń dójú tì wá. Irú rẹ yìí ó wá ń fi rẹ, irú wọ ẹran lọmọ yìí wá ń fi rẹ, ó fi ń wé olóyè Sunday Igboho. Tí ìbá ṣe tí ìbá ẹ̀gbin oníyọ̀rọ̀, irú ẹ̀ wá wá jáde, wàá máa fẹnu ba bàbá yẹn jẹ́, wàá máa ní ẹ olóyè Sunday Igboho ṣe báyìí, ó ṣe this, ó ṣe that, kò ní ragbá, kò ní ragbá fún ẹ. Kí ni mo sọ fún ẹ? Ẹran lọmọ, kò ní ragbá fún ẹ. Wàá máa fi rẹ, wàá máa fi wé olóyè Sunday Igboho. Ìwọ tó jẹ́ wípé o ò tí ì tó tán rárá, olóyè Sunday Igboho ti tó tán. Olóyè Sunday Igboho kì í ṣẹgbẹ́ bàbá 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 ńlá ẹ. Ẹran lọmọ, kí ni mo sọ? Olóyè Sunday Igboho ń ṣẹgbẹ́ bàbá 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 ńlá ẹ. Ìwọ ọ̀kan lọmọ, ṣé o lè tónú ilé ara ẹ? Ẹ nǹkan tó dáa náà ń wu ọ̀lẹ ẹ, ọ̀lẹ àtọ̀lé ẹlẹ́nu rírùn. Nǹkan tó dáa ó ń wu ọ̀lẹ ẹlẹ́nu rírùn. Sórí ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ọ̀kan lọmọ, tí n bá tún gbọ́ pé wọn ò ní dá ọmọ ara ní ọ̀pọ̀ o. Ìjà ọ̀kan lọmọ, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wà láìtẹ̀lẹ̀ ọ̀ sá kábàkàbà, ọ̀ tí rí nǹkan kan o. Ìyá ó jí ọ. Sọ mọ̀ pé eégún tó bá kọ́kọ́ jó yọ wòran gbẹ̀yìn ni. Nígbà tó ń sọrí ibú rẹ, tó ń sọrí ibú rẹ lórí Facebook, àjókòó arẹ̀kẹ́ à ń wò ó ń ṣe rádaràda. Ìwọ kan náà lọ sọ wípé àwọn kan ẹlẹ́bọ. Ayé bọ̀bọ̀, ayé rẹ bàjẹ́, inú rẹ ń bí mi. Ìwọ ìkan náà lọ máa pe àwọn kan lẹ́lẹ́bọ. Ìwọ ìkan náà ló fẹ́ dájà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ìwọ ìkan náà ló tún bà Yorùbá Nation jẹ́. Àwọn tó ń ṣe Yorùbá Nation, ò lè ṣe, olórí ibú ni ọ́ o. Ìjẹkújẹ ti gba òótọ́ lẹ́nu ẹ, ò lè ṣe o, ò lè ṣe o. Ìwọ ìlú tó wá ń ba àwọn tó tún ń ṣe Yorùbá Nation, wọn ló tó wá ń fẹnu gbé wọn ṣubú. Wàláì, ò ní jẹ́ tán lórí Facebook. Ta ló mọ̀pọ̀ lọ yín lọ́yọ̀ọ́? Gbogbo yín pátápátá, nǹkan tó tọ́ sí mo ti sọ. Ẹ ti jẹ rice, ẹ ti jẹ rice, ẹ ti jàrúsọ, kò sí nǹkan kan mọ́. Ẹ lọ jókòó síbì kan, ẹ work out, kẹ get out, kẹ jẹ́ kí bàbá Tinubu ẹjọ́ ṣèjọba ẹ̀. Ṣé irú yín náà tiẹ̀ máa ní kán wá? Irú yín ni, irú yín náà lẹ́fẹ́ ṣèjọba. Kára pa gbogbo yín dànù látòrí olórí yín désàlẹ̀. Àrà ni ó pa yín. Èmi Adétúnjà kan ní òòṣà ńlá ni mo sọ, àrà ni ó pa gbogbo yín, ẹ ní san tó dáa jẹ. Bẹ́ẹ̀ ni, èmi ni mo sọ. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín lórí Facebook yìí. Tẹ́ bá rò wípé ẹ lè fi ẹnu gbé àwọn tó ń ṣe iṣẹ́ Yorùbá Nation, ẹ lè fẹ́ ẹnu gbé wọn ṣubú, wàláì, ẹ wẹ́, ẹ kéré. Àwa kan wà tá à ní gbà fún yín, tó jẹ́ pé tó bá ku ẹ̀mí kan lára wa, a ó fi bá yín, gbogbo nǹkan la máa fi bá yín pò lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ìwọ rò wípé o lè ti fẹnu bà Yorùbá Nation, Yorùbá Nation kọ́ ló wá tọ́ ìwọ olórí burúkú yìí. Nítorí pé tó o bá ń ṣe olórí burúkú ni, ìwọ ẹran lọmọ yẹn, tó o bá ń ṣe olórí burúkú ni, o ò ní wá wá from nowhere kó o kàn já wá bí wèrè, torí pé o máa ya wèrè yẹn náà ni. Confam, o gbọ́dọ̀ ya wèrè ni ẹ̀ tó o gbọ́dọ̀, torí o já wá bí wèrè náà ni. O wà ní já wá from nowhere bí wèrè kó wá ba Yorùbá Nation jẹ́. Nítorí pé gbogbo bó ṣe ń fi ẹnu ba olóyè Sunday Igboho jẹ́ yẹn, tó ń sọ, ó mọ̀ kó kàn wá sínú Yorùbá Nation kan dá gbogbo ẹ̀rú, ó kàn ń sọ. Ìwọ yìí, ó dẹ̀ péré lọ́mọ Yorùbá, ó ò lè ṣe o, ó dẹ̀ ń baṣẹ́ yẹn jẹ́. Nígbà tí o ti wá fẹnu jáwáyà, tó ti yàgbẹ́ sí ṣọ́ọ̀ṣì, àbí tó ti wá yàgbẹ́ sí ṣọ́ọ̀ṣì, o ti wá di ìdọ̀tí àánú blogger. Ẹ̀wá nísìn ni wá sọ wípé o ò fẹ́ jà mọ́, ó ti rẹ̀, àrà ló máa pa ẹ́, àrà ló máa pa gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ tán ní kó sọ wípé ó ti rẹ̀. Tán máa gbá wèrè ìyá ẹ̀ mú, tán máa gbá wèrè ìyá ẹ̀ mú, wọ́n máa nà ìyá ẹ̀ sáré, wàá sáré kàbàkàbà, wàá béèrè pé kí ló ń lé ẹ wà lórí ọmọ ó pọ̀ ńlẹ̀ gan. Báwo ló ṣe fẹ́? Ṣé ká máa fún ẹ lọ ni? Ẹ máa expect pé wọ́n fẹ́ wá fún yín ní contract kan o. Ẹgbẹ́ àbẹ́ ẹ̀ dáhùn, àbí wèrè ń ṣe wèrè ìyá yín.
Ẹ má expect pé wọ́n fẹ́ wá fún yín ní contract kankan ọ̀ ẹ wọ́n máa gbówó kan fún wèrè ìyá yín. Kò sí nǹkan tó jọ o. Nǹkan tó tọ́ sí yín ni wípé eléyìí tí ò wọ flight rí nínú yín, nínú àwọn tó wà Nàìjíríà, wọ́n ti sanwó flight yín go and come. Nígbà tẹ̀lẹ̀ débẹ̀, wọ́n gba ẹ̀yin náà ṣáà ṣòfin wa. Ẹni èèyàn méjì méjì ló wà nínú flat kọ̀ọ̀kan. Ẹ mọ iye tán san sínú flat yàrá ló máa pa yín. Ẹ mọ iye flat kankan l'Àbújá ni. Ẹ dẹ̀ lọ́jọ́ márùn márùn. Ẹ mọ iye tẹ́ ti ná. Wọ́n á dá yín padà. Ẹ wá ń wá contract, ẹ wá ń wá nǹkan kan, kò sí contract kan. Ẹ ti jẹ ọjọ́ ọ̀la yín, ẹ ti jẹ́ main mọ́ rice. Gbogbo ẹ̀yin wèrè blogger yẹn ni mo ń bá wí o. Ẹgbẹ́ abẹ́dà látòrí olórí yín tí wọ́n pè ní Adé Buhari àti eléyìí tí wọ́n pè ní Ẹran Lọ́mọ. Gbogbo yín pátápátá, ẹgbẹ́ abẹ́dà, gbogbo yín ni mo ń bá wí o. Àtẹ̀yìn ìsìn wẹ́wẹ́ tẹ wà lẹ́yìn. Ẹ jẹ́ ká gbọ́ràn lórí Facebook, ẹ ká rétí gbọ́ràn o.